الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, atọ́rọ àlékún kí àlékún gẹ̀ fún àlẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́lẹ́ ọba kí ó jẹ́ kíkẹ́ tí a tọ́ fún àlẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, ó kárí àwọn ará ní wọn, sàhábì wọn àti gbogbo ẹni tó ń lẹ́lẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́lẹ́ ọba kí ó fẹsẹ̀ tí wọn náà rí nínú súnà ní Muhammad sallallahu alayhi wa sallam. Àmín. Gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ wa, kí n káàbọ̀ sí orí ètò yìí, ètò wa, ètò Alfatawa, ètò tó ṣe pé a ti ń béèrè question nípa tí ò bá yé wa nípa nínú ẹ̀sìn lọ́dọ̀ àwọn Sheikh wa Abdulwahab àti àwọn Sheikh wa ti wà pẹ̀lú wa lórí ètò nísìn. À ń kí wọn pẹ̀lú kíkẹ́ ọlá, pẹ̀lú kíkẹ́ ọlá pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Fún àwọn Sheikh wa ní ẹtì gbọ́nì, àbẹ̀lẹ̀ bá kí ó bá aṣàlékún àlàáfíà fún wọn. Rí pé ìlú Ìlọrin, gbogbo ẹni tí ó bá ń bọ̀ ẹ mọ̀ pé ibi tó jìnnà púpọ̀ ni, ṣùgbọ́n wíwá gbogbo ìgbà ẹ̀rí pé ó nídìí àlàáfíà, ó nídìí commitment, ó tún wá nídìí kíyàn tó máa tọrọ fún ẹni tí ó bá ń wá. Àwọn Sheikh wa gbogbo ìgbà ni wọ́n wá, ṣùgbọ́n lọ́wọ́n bá tí ó máa ń sànyàn ní ẹ̀san dáadáa, abẹ́lẹ́ bá kí ó bá wọn san ní ẹ̀san dáadáa. Gbogbo ẹni tí ó gbọ́ wa, á fi nọ́mbà síta báyìí nísìn. Inshallah, ẹni tí ó bá níbi ẹ lè kọ́ọ̀lù wá síbẹ̀ àbí kẹ́ text message wá síbẹ̀. Nọ́mbà náà ní 0063378618, 0063378618. Nọ́mbà náà ni a ti fi léde. Àkọ́kọ́ ìbéèrè tí ó wà pẹ̀lú mi lónìí òun ni pé àtẹnìyẹ sálámù kan ní tí wọ́n sọ fún wa ni pé ẹ dákun, ṣe Islam faramọ́ ká kíra wa pé Ramadan Mubarak àbí Ramadan Kareem?
Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala ila yawmiddin. Amma ba'du, akí odò àtàndọ̀ ànílé lóko pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ìdáhùn question yìí, wọn náà ni pé tí èèyàn bá kíra ni pé Ramadan Kareem àbí Ramadan Mubarak, tí ó bá ṣe pé ó bá mu ní àládà, tí ó sì sọ pé bóyá ó ṣe ìtìkọ́, tí ó ṣe pé ó ní àjọ kan pé àbí súnà Ànábì ní sallallahu alaihi wasallam, so yóò lè pè ní bídíà, yẹn lè sọ pé àdáda lẹ́nu. So ṣe pé kàn jẹ́ pé ọkọ̀ kọ́ sọ́dà kìkì lásán pé èrò ẹni kọ́kàn kìkì lásán pé ẹ̀kọ́ àwẹ̀, ẹ̀kọ́ bẹ̀. Nígbà tí a bá sọ ní Yorùbá èdè wa pé ẹ̀kọ́ bẹ̀, ẹ̀kọ́ kìíní, kò sí tó bá níbẹ̀. So yẹ nígbà kí àwọn rò pé àbí tó ń ṣe súnà kankan wọ́n látọ̀dọ̀ Ànábì níbẹ̀ sallallahu alaihi wasallam, òun nìkan tí ó ṣe tó bá tó jẹ́ bídíà, kọ́lá kìí ṣe bídíà lásán, ó tún parọ́ mọ́ Ànábì nìyẹn sallallahu alaihi wasallam. So yẹ so bàtà yẹn lè ṣàdúrà fún ẹ pé Ọlọ́run kó ẹ̀kọ́ ń bẹ, Ọlọ́run jẹ́ kẹ́mẹ́rẹ́yìn oṣù. So Ọlọ́run ó ṣe oṣù yìí ní oṣù alábẹ́ka o. So kò sí nǹkan tó bá níbẹ̀. So Ọlọ́run jẹ́ ká gba ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ láyé o, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú àzìkí rọrùn. So kò sí nǹkan tó bá níbẹ̀. So Ọlọ́run bá wa tó ní mímọ́.
Jazakumullahu khairan. Gbogbo ẹni tí ó bá fẹ́ pè sórí ètò ní tí a ti là kalẹ̀ ní pé tí àwọn Sheikh tí wọ́n bá ń sọ̀rọ̀ lọ́wọ́ kí a máa pè. Gbogbo ẹni tó bá fẹ́ pè, ẹ pè lẹ́yìn ìgbà tí wọ́n bá sọ̀rọ̀ tán. Kálí a bá fẹ́ wá text message, a lè text message nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Àbí náà bá kí ó ṣe ní ọ̀rọ̀ fún ẹnì kọ̀ọ̀kan. Ìbéèrè tí wọ́n tún fi ránṣẹ́ sí wa ni pé ìjẹ́ ó tọ́ fún mùsùlùmí tí ó mọ̀ pé ibi tí wọ́n ti rí owó kan, ọ̀nà rìbá ni wọ́n ti rówó náà, kíyàn wá ràn wọ́n lọ́wọ́ láti dá ní tí wọ́n fẹ́ dá kalẹ̀, bí èèyàn fẹ́ fowó ni èèyàn fẹ́ fi dá iléeṣẹ́ kalẹ̀?
Wọ́n gbélé kalẹ̀ lápèjúwe pé wọ́n gbélé kalẹ̀ pé òun fún yín lẹ̀.
Òun fi ràn wọ́n lọ́wọ́.
Náà bí gbogbo ẹni tí ó bá ṣe nǹkan tí ò dáa nínú òfin Islam, tó yẹ pé tí ó náà ní kó má ṣe ló ṣe, nítorí Ànábì rẹ̀ kọ́ ni ó ṣe sallallahu alaihi wasallam. So tí ó yẹ gbogbo mùsùlùmí ni pé kí wọ́n má ràn lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀. So ìyẹn gbé ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹnìkan gbé owó ní lápèjúwe, àbí ó jẹ rìbá náà ni, àbí rìbá ní jẹ, ibẹ̀ ló ti ń yí, so ibẹ̀ ló ti ń sùn, tó fi ń jẹun ní business ẹni rìbá, so owó èlé. So that irú ẹni bẹ́ẹ̀ yẹn kò sí èyíkéyìí ọ̀nà tí ẹ̀ bá fi lè èèyàn fi lè ràn lọ́wọ́ láti kọ́kọ́ máa kó fi nǹkan tí ń ṣe dé ọ̀dálẹ̀ nínú ẹ̀lẹ́yìn kéèyàn ó ṣe. So gbogbo ọ̀nà tí ọba fi wà lọ́wọ́ yẹn láti pé kí Ó fi máa bá ẹṣẹ́ bó ti ń ṣe òun so. So ẹ̀yìn láti jìnnà sí, ẹ̀yìn láti pàtì, ẹ̀yìn gbọ́dọ̀ dá lóhùn. Ẹni tó ń jẹ́ lórí báńsìn, so tó yẹ pé wọ́n wá ilẹ̀ láti kókó fi kọ́ nǹkan tó ṣe kíní síbẹ̀, so kí wọ́n má fún nílẹ̀ tó bá fẹ́ donate lẹ̀. So kó donate lẹ̀ fáwọn tó bá nìkan ṣe, wọ́n fẹ́ fi ṣe dáadáa, wọ́n fẹ́ fi kọ́ masters, wọ́n fẹ́ fi kọ́ lékè ilé tí wọ́n fẹ́ fi kọ́ ibi tí wọ́n tàfẹ́, ibi tí wọ́n ti máa kọ́ yẹn kúra, ibi tí wọ́n kọ́ yẹn ní hadith, ibi tí wọ́n kọ́ máa ní àwọn ẹ̀kọ́ ẹ̀sìn. So ibi tí wọ́n even kọ́ ní hostel fún àwọn ọmọ school, pé àwọn ọmọ school mùsùlùmí tó serious tí wọ́n máa ti ń ṣe, so pé tí èso ọmọ ìlú àwọn, so àbáwọn tọ́jú ọmọ lọ́wọ́ àti òrìbí gbé kí wọ́n máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́ nínú iṣẹ́ dáadáa ni. So ẹ̀rí lórí eléyìí ni pé Ọlọ́run sọ fún wa nínú Suratu Maida ẹ̀yìn a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ọlọ́run pa á láṣẹ pé ká máa ra lọ́wọ́ lórí dáadáa àti lórí gbogbo nǹkan tí ó bá máa tí a máa fi bẹ̀rẹ̀ tí ìbẹ̀rẹ̀ Ọlọ́run bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó máa mú àbẹ̀rẹ̀ Ọlọ́run ọba. So ká sì máa ràn án lọ́wọ́ lórí tí bá jẹ́ òdodo pé ẹ̀ṣẹ̀ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí tí ó máa mú àṣẹ Ọlọ́run ọba. So obìnrin tí bá ti ń ṣe Ọlọ́run ọba kò yẹ kí ràn lọ́wọ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo tó yẹ pé ó bá ń wáyàn tó bá ń wà lọ́wọ́ látọ̀dọ̀ pé ká sì máa kún un lórí ìdìtẹ̀ mẹ́nìkan, kí wọ́n láti dènà sí nǹkan náà. So wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. So owó rìbá sì rè, owó èlé sì rè, so haram ni. So àwọn inú àwọn ìyàtọ̀ tóbi kọ́lá náà kì í ṣe haram lásán, min akbar kaba'ir, min akbar kaba'ir ni owó èlé, ká máa jẹ owó èlé náà ṣe tó tóbi jù, tó tóbi jù ẹ̀yìn náà ni. So tó ní pé Anábì sọ pé sallallahu alaihi wasallam, ittaqu sab'a mubiqat, ẹ páyà àwọn nǹkan méje tó yẹ pé máa ń pààyàn rùn. Nínú rẹ̀ ní aklu riba. So kí wọ́n máa jẹ rìbá, ọ̀nà kan ṣọ́ wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tí ń jẹ tí ń yá ni àti ẹni tó yẹ pé ìran lè yá, méjì náà lọ, àwọn méjì náà wọnú làánà Ọlọ́run ọba tó náà sọ Anábì sọ pé sallallahu alaihi wasallam, la'ana Allahu akila riba wa ma'kilahu wa katibahu wa shahidayhi. Ọlọ́run làánà ẹni tí ń jẹ rìbá àti ẹni tí ń fún jẹ, ẹni tí ń fún jẹ, ẹni tí ń lọ lè yá. Tó bá kó lọ lè yá wọ rìbá lọ́dọ̀, kò ní rí ìbàjẹ́. So wa katibahu, àti ẹni tí ń kọ ìwé tó ń kọ agreement láàrin wọn pé tọ̀, so wa shahidayhi, àtàwọn lẹ́nu méjì tí wọ́n jẹ́rìí lórí ẹ̀. So ọ̀nà kan ṣọ́ wọn bẹ́ẹ̀.
Jazakumullahu khairan. Ó gbẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ ètò tẹ̀ tí ń gbọ́ ní ètò Al-Fatawa tí a mú sí etí ìgbọ́n láti lè ṣe ìlọrin 99.3 Better Life Radio Station. Ẹni tí ó bá ní ìbéèrè nípa sí 0063378.